Àdìsá oníta ìsí o. Àdìsá oníta.
Iṣẹ́ àbòkí ń lọ o. Àbòkí.
Eh, sanu. Eh, káṣá àtọkù kọ́.
Àtòkú.
Àtakò.
Àtòkò.
Eh.
Ṣé èkó tí wọ́n ṣe make sense?
Ìtókò.
Àtakò.
Ó yá, wọlé.
Ka shiga kọ́.
Ẹ wọlé, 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 ẹ wọlé. Yàyà o.
Lafiya lau.
Láfíà kò.
Eh, sanu.
Àálà ike láfíà o.
Dan mai suya ne kake. Eh, suya.
Ẹ Ìtókò.
Eh.
Ẹ dáyà bí uku. Ẹ 100 uku ni o.
Eh, 300 kenan mana.
100 uku.
Ta bismillah.
Ẹ 300, 100 uku o.
Eh, bá masala. Káṣá àtọkò kọ́.
Ẹ kárí. Gbàdé nínú mọ́tò. Àjọ. Àbòkí. Àjọ. Ó jẹ́ orí jẹ.
Eh.
Sínú mọ́tò.
Eh, sọ òkè tí lagwalagwa méjì tí wọ́n fi lagwalagwa daya. Eh, àgbọ̀fà tí àti àwòkè. Wàlá ìfọ̀sí ní Kwara.
Kwara kọ́. Ifá kò dé lọrin ni. Ó tẹ̀ tún ń pòwe.
Eh, ewé ti pẹ́ lára tó ṣe, ó ti dòṣe.
Ó ń pòwe.
Eh, kásá àtọkò.
Bàbá, ẹ dẹ̀ ṣú ọ̀pẹ ẹgbọ́ ibi tí àbòkí yìí ń pèsà.
Ògbọ́n tó ń wí ni. Àrè òǹgbọ́n bọ́n ṣe máa ń pè ní ẹ.
Eh.
Àwọn àbòkí olùsúyà yẹn ló máa jẹ. Ó ń lára ẹran lítòkò ni. Ó ń lára.
Àtọkò. Asali lele mana ya yi kyau. Àwọn ọmọ tí a kó.
Ọwà ọwà yàyà mata.
Lafiya lau mana. Yaya harkoki?
Yàyà gidá, yàyà gidá.
Gida kai, ìwọ ti gbọ́ Haúsá ló
Àrẹ àrẹ, mo pẹ́ ní Kánò.
Lélẹ́yìí.
Mo pẹ́ ní Kánò. Àrẹ.
Kuma èmi gan àti pẹ́ ní ti Yorùbá.
Ó jẹ́ ó gbìyànjú ó ń pòwe.
Igi ògògó àti gún mi lójú ti òkèlè lọ fi wò ó.
Igi kí wà yìí? Irú igi yín kákádírì ni.
Ẹ yóò wọ́n mọ̀
Igi ògògó. Igi gogoro má gùn mi lójú.
Àti òkèlè wọn àti wò ó.
Òkèlè kan. Apá mẹ́rin wà yìí.
Àpá.
Àbòkí olùsúyà.
Ìkọ̀kọ̀ náà ti àtijọ́ ń sọ.
Ó là rẹ̀ ẹran ni. Dédé wẹ̀yìn wí ẹ̀ ẹni bá wà tá sí orí ẹ̀ gbọ́dọ̀ pé àbòkí bá ìmúra máa pè tó kú sọ máa jọ tó kò.
Ẹ àtọkò.
Ló yẹ ìlera rẹ̀, ó ti máa wà lára.
Ẹ àtọkò.
Ó ti mọ̀ra.
Ìṣẹ̀lẹ̀ tí ẹ̀ ń ṣe náà.
Àdéǹgbò tí rábòkí ó ń lára ẹran ni ẹran yìí máa fi ṣe súyà. Àwọn àbòkí olùsúyà ẹ̀ ni.
Kana san suya ne?
Adé mò ń jẹ súyà o. Àrè àrè àtọ̀ ìtọ̀wọ́ gidi.
Ai, Àdìsá ti àtàwùsí ọjà suya.
Àrè ìbò sàǹbọ̀rè ìtókò láwa yìí o.
Àtọkò kó.
Ìbò tirẹ̀ àwọn ẹlẹ́rọ̀ kó wa mẹ́ràn tó fẹ́ rà ìtókò.
Àtọkò. Àtọkò.
Ibẹ̀ láwa yìí o. Ẹ ó yá àbòkí, ó yá, 100 uku, 100 uku ni ẹ.
300 kenan.
Ẹ ìtókò bọ́ọ̀lẹ̀ kò fún mi.
Eh, àtọkò mana, bismillah.
Ẹ náà ni ibi tó ń lọ gan.
Àtàkù. Kana san wani da sai su ayi wando.
Oǹdó báwo? Sóńdó wà l'Abẹ́òkúta ni? Kí ni Oǹdó? Kí ló Oǹdó?
Ka ibi tí a ti ń ta aṣọ.
Ibi tó ti ń taṣọ. Ìtòkù nìyẹn.
Àtọkù mana.
Ó ń pè tó ku, ó ń pè tó kọ́ àmọ́ ètò ń pè nú ẹ̀.
Àtọkù náà ni mana.
Ó jẹ́ sọ fún pé ṣé ẹ gbọ́ ibi tí àbòkí ń lọ dáadáa ṣá.
Kò ṣẹ̀ṣẹ̀ ń gbé wọn. Elétélé ìlàwọn èé yà mí lẹ́rùn.
Àti Àtọkù.
Ìtòkù ló ń lọ. Ẹ má gbọ́ o. 100.
Ìdáyà.
100.
Biyu.
100. 100.
Hudu.
100 udu 400. Ó ní ìtòkù o.
Ba masala.
100 udu ni ó.
Da bismillah mana.
Tó a máa lọ níjọ́ mẹ́, ó lè máa kọ́ síwèé. Kẹ́ ẹ̀ máa pé tòkù kó má jọ tòkò. Ìtòkù tòkò, àtòkò, àtòkù, àtòkò. 100 udu ni ó.
Ba masala mana, bismillah.
Ah, ó dẹ̀ ní ó ti pẹ́ lárọ̀ ọ̀ṣẹ́.
A ti pẹ́ púpọ̀ púpọ̀ ní ilẹ̀ tí Yorùbá wa.
Ó gbìyànjú.
Ewé ti pẹ́ lára tí ó ṣe wà láì àti di ó ṣe.
Òun gbọ́ ìwọ gángan lọ́ṣẹ́.
Yorùbá á ti ṣòro. A fi àwẹ̀ sínú ọ̀rọ̀ tí Yorùbá sọ.
Kí ló ń wí?
Yóò wà káyì. A ṣe pé igi ògògó tí a gún mi ní ojú wà láì òkèlè àti àwọn ọmọ
Òkèlè kan sanyẹ̀rì ni.
Àtakò.
Ó kẹ́ pé ó kẹ́ ń pé wé pẹ́ lára ọṣẹ.
Àti dòṣe.
Ó di ìwọ gángan ọṣẹ. Ó dọ́ṣẹ́ gan.
Àtakò.
Oòrò.
Ẹ̀yin ẹ̀ máa ná àmúmọ́ra.
Àbòkí ẹ bàjẹ́ o.
Àgídígò.
Inú mọ́tò orí ẹlẹ́kùn bá kà á.
Àtakò.
Ìtòkù ẹ wo ìtòkù pé ìtòkù.
Àtakò.
Yá tòkù. Àfi sùúrù, àfi sùúrù náírà ọ̀rọ̀ wọn. Ọ̀pọ̀nù.
Gaskiya.
Ẹ̀pọ̀nù.
Gidi gan mana.
Ó mọ̀ pọ̀ ọ̀pọ̀nù.
Akolu wallahi.
100 udu.
Eh, udu.
Udu 100 udu 400.
Ba masala.
100 udu 400.
Eh, ba masala mana.
Ìtòkù.
Bismillah ka je dalla.
Ìtòkù.
Àtijọ́ táláyé ti dáyé Igi gẹdú ti jẹ́ orírun fún gbogbo ohun tá à ń fi pákó ṣe nílẹ̀ yìí tó fi dókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé okòòwò igi gẹdú yára sọnidọlọ́rọ̀ láì ṣe wàhálà rárá. Ẹni tó bá dé orí ilẹ̀ Sọgidọ̀rọ̀ Farmland ló lè ròyìn. Sọgidọ̀rọ̀ Farmland lẹ ti máa ra lẹ̀ tí wọ́n ti gbin igi gẹdú sórí ẹ̀. Ṣé plot lẹ fẹ́ ni tàbí éka? Ní Sọgidọ̀rọ̀ Farmland, ẹ̀yin lẹ nílẹ̀ yín tẹ́ ra. Lẹ́yìn tẹ́ bá gé igi gẹdú orí ilẹ̀ yín tà tán, Sọgidọ̀rọ̀ Farmland tún lè bá yín ṣètò bẹ́ẹ̀ ò ṣe rí igi gẹdú yín tà lówó gọbọi. Fẹ́yìn tòkè òkun, wọn á bá yín mójútó oko gẹdú yín tá fi tó gé tà. Ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ àtàpákó, oore dúkìá ọdún tuntun 2024 rèé ní Sọgidọ̀rọ̀ Farmland. Gbogbo ìwé ilẹ̀ pátá pé ẹ̀yin lẹ nílẹ̀ oko igi gẹdú yìí títí láéláé lẹ̀ ó gbà. ₦600,000 péré ní éka kan pẹ̀lú igi gẹdú orí ẹ̀. Tí plọ̀tì kan jẹ́ ₦120,000 péré. Ààyè san díẹ̀díẹ̀ tún wà. Àárín ìlú ní Alábàtà lọ́nà iléèwé FUNAB Abẹ́òkúta ní Sọgidọ̀rọ̀ Farmland wà. Ẹ láǹfààní àti ṣe corner piece tàbí fẹ́ǹsì yìí ilẹ̀ yín ká. Ìdókòòwò èrè jaburata ìbẹ̀rẹ̀ ọdún ni o. Sọgidọ̀rọ̀ Farmland, Ọgbọ́n Inú Enterprises, ẹ̀ka iléeṣẹ́ Bẹ̀bẹ̀ Musili Productions ní kẹ́ẹ̀kan sí. Ní nọ́mbà 14B, Show Complex, Abiola Way, Abẹ́òkúta, nítòsí Crown Royal Hotel, 08100091833 tàbí 09028026160. Sọgidọ̀rọ̀ Farmland, ẹ má rọsẹ̀, ẹ tètè ra tiyín kó tó tán.
Ìfà irọ́ ìwọ ẹ wà nígbà wo ló ọ̀la ní kó máa bọ̀ pé wà lọ́fíìsì láàárọ̀ ọ̀la àbí táwọn ló fẹ́ ráyè? Ta ló sọ fún ẹ pé kò sàdéyẹyẹ mẹ́? Ìwọ ṣe sáré gọ̀ fún kó wá.
Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá, ẹ wá wá dìsá, ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ ju ẹnu pọ̀. Àmọ́ tí n bá fẹ́ jáyé, máa ké sádìsá, máa ní kó gbé mi jáde. Àmọ́ ẹjọ́ yìí pọ̀ ju ó tó.
Ìwọ ò ní sọ̀rọ̀ pé bàbá ẹ ṣú ọ pé iṣẹ́ ni ẹ mọ̀ bí tẹ́ni ẹ ń lọ mọ́, a ti sọ yẹn níbẹ̀rẹ̀.
Àdìsá oníta ìsílẹ̀gbà. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsílẹ̀gbà. Borí bá ẹ ṣe wọ́tá sí Àdìsá kó wá dájọ́ mọ́. Sùrùtù yìí pọ̀ jù. Àdìsá, Àdìsá o. Àdìsá oníta ìsí o. Àdìsá, Àdìsá o. Àdìsá oníta ìsílẹ̀gbà o.
Ẹran ló wá rà, ẹran náà ń tà ní toko yìí.
Mo dẹ̀ ń sọ bàbá, mo ní ká gbé tòkú ní.
Mánu yìí ń sọ, òun á máa sọ pé ìtòkú àkàlà rí báyìí àtìwé ni òun á ṣẹ̀ wá kọ́ fún mi rẹ̀.
Kò nídìí gbogbo ẹ̀.
Ok.
Mo lè fẹ́ dídá tó ń bẹ́ẹ̀ lọ sí tó ti ń ta aṣọ. Kampala kí ni kò.
Kí ni jẹ́ wọ́n Ondo sí l'Abẹ́òkúta?
Àtó.
Ibi tó ti ń taṣọ. Ìtòkú.
Kampala, Kampala.